Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Professional on
Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi. Wàhálà, wàhálà, wàhálà. Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin kàkà gbogbo. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi. Mo ṣojúṣe nínú ilé mi ò dédé. Ajé mo kọ bẹ́ẹ̀ni kọ́lọ́ bàbá mi jẹ́ ni. Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin kàkà gbogbo. Owó lóbìnrin wọ̀ o. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi. Mo ṣojúṣe nínú ilé mi ò dédé. Mo bá bẹ́ẹ̀ni kọ́lọ́ bàbá mi jẹ́ ni. Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin kàkà gbogbo. Owó lóbìnrin wọ̀ o. Nínú Kùránì láti rí Adílà o, òun pẹ̀lú Káfílà o. Àwọn méjèèjì wọ́n ń ṣe fìdípọ̀dí. Obìnrin bóbìnrin sùn wọ́n ń ṣe fìdíwòdì. Lọ́lọ́run fi Yámísì ni wọ́n fi bí Sẹ̀tíwù. Wọ́n bí Sẹ̀tíwù, Sẹ̀tíwù tó jẹ́ fá. Sẹ̀tíwù ló jẹ́ fá nínú Kùránì. Tó bá yọ̀dì máa fòpin sí ọmọ kò sì ní sáà. Monkey no fine, the money like am. Tẹ́nitẹ́ni, tẹ́nitẹ́ni, ẹni onírú ẹni kò lè mọ iye ẹni. Èmi lọkùnrin mẹ́ta, ọkùnrin kàkà gbogbo. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi. Mo ṣojúṣe nínú ilé mi ò dédé. Ajé mo kọ búrẹ́dì kọ́lọ́ bàbá mi jẹ́rìí. Èmi tí mo lálùkò tó lé. I love his spirit in me. I believe you believe in me. Try to believe in yourself. Remember you are born alone. All I want is available money, oh, with peace of mind. Success is my only motherfucking option. If you know where I come from, no go ever pray for my downfall. Zazu, Akoyi Life Band.
Àkòyí, Àkòyí bisa bisa. Ìkà! Tọ̀tọ̀ sẹ́.
Má lè para o, má lè wíkò, make money before you love. Wọ́n ní kúrì ego, God will abeg o, who go help o? I fear no bad poverty, marry the wrong person o.
Make money before you love. Poor man go say, make you no envy poverty o. Rich man dey pray, make e pass 70 o. All eyes on me, I love the spirit of me. I believe you believe in me. Try to believe in yourself. Remember you are born alone. All I want is available money with peace of mind. Success is my only motherfucking option.
The way from Iju, àwọn ọmọ Charlie Temple, all the way from Olùṣàkúṣàkú, àwọn ọmọ ìjọba gúrú máa gùsù. Nígbà gbèsè máa sùn, máma jẹ́ kókó nàká. Bábí tuntun ká máa fẹ̀gbẹ̀gbẹ̀ rìn, kókókó wọlé kó fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Mo ti ṣẹ́ṣẹ́ gbowó, mo lè fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Ẹ̀yin ọmọ pọ́lì yẹn fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Ẹ̀yin ọmọ yúnì yẹn fẹ̀gbẹ̀gbẹ̀ rìn. Àwọn ọmọ ọlọ́bẹ̀jọ. Jakujaku dẹ̀. Ọ̀yà tẹ́wọlé gèrè kòṣà. Èèyàn Pasuma Wonder. Sáré wọlé kò jẹ mẹ́ta lóto tó bá jí ẹ ọmọ pẹ́ sáré lọ́tò. Ọmọ ya rí wà lẹ́sẹ̀. Ọmọ ya.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.